Gba ipò ẹni tó lówó jùlọ láfíríkà mọ́ Aliko Dangote lọ́wọ́. Ní báyìí, bàbá olówó ilẹ̀ South Africa tórúkọ rẹ̀ ń jẹ́ Johann Peters Rupert ti di ẹni tó lówó jùlọ ní ilẹ̀ Áfíríkà. Ọkùnrin alága iléeṣẹ́ Richemont yìí ti gba ipò náà mọ́ Aliko Dangote, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ lẹ́yìn tí Dangote ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún jẹ́ olówó jùlọ láfíríkà. Èyí jẹyọ lẹ́yìn tí iléeṣẹ́ tó ń ṣe àgbéyẹ̀wò ẹni tó lówó jùlọ, Bloomberg Billionaire Index (BMI), gbé àbájáde ìwádìí wọn jáde lọ́tẹ̀ yìí. Iṣẹ́ kan gbòógì tí iléeṣẹ́ BMI yìí gbé dání ni láti máa ṣe àkọsílẹ̀ àwọn olówó ayé àti ipò tí kálukú wọn wà nípa owó níní bí ojúmọ́ ṣe ń mọ́. Àwọn ni wọ́n kéde Johanna Rupert báyìí gẹ́gẹ́ bí ẹni tí owó rẹ̀ pọ̀ jùlọ ní ilẹ̀ Áfíríkà lẹ́yìn tí owó Dangote já wálẹ̀ tí àdínkù owó náà sì ju bílíọ̀nù 1 dọ́là lọ. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tuntun láti ọ̀dọ̀ àwọn BMI ṣe wí, owó tí Rupert ní báyìí jẹ́ $14.3 billion, ó pọ̀ ju ti Dangote tó wà ní 13.4 billion lọ. Rupert jẹ́ èrè 1.87.